Ijọ́ ìsinmi àwọn Júù kan, Jésù pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń gbanú oko ihun ọ̀gbìn kan kọjá. Àwọn ọmọ ẹ̀yìn Jésù sì bẹ̀rẹ̀ sí jẹ èrè oko náà, à ń fọwọ́ kiri, à ń jẹ ẹyọ rẹ̀. Àwọn Farisí mélòó kan sì sọ fún wọn pé rí, kódé yẹn ń ṣe ihun yìí òfin wọ́pọ̀ pé rí fọ́mọ́ ṣe ijọ́ ìsinmi. Jésù sì dá wọn wá sọ fún wọn pé rí, ṣé ẹ̀ka ohun yìí Dáfídì ṣe náà, ìgbà yìí ebi ń pa òun pẹ̀lú àwọn yòówù pẹ̀lú rẹ̀? Dáfídì wọ ilé Ọlọ́run, á mú àwọn àkàrà yá fún tọrẹ fún Ọlọ́run, á sì jẹ, á sì fún àwọn yòówù pẹ̀lú rẹ̀. Àwọn àlùfáà tẹ́lọ̀ sì nẹ́tọ̀ọ́ àti jẹ. Jésù tó ṣọ̀fùkọ́ sọ pé rí, ọmọ ènìyàn náṣẹ eré ijọ́ ìsinmi. Ijọ́ ìsinmi àwọn Júù òmíràn, Jésù wọ ibi yìí àwọn Júù gbé ń péjọpọ̀ gbàdúrà, á sì bẹ̀rẹ̀ sí ṣẹ̀kọ́. Ọkùnrin kan sì wọbẹ̀, ìyẹ́ ọwọ́ ọ̀tún rẹ̀ rọ. Àwọn yẹn ń kọ́ àwọn òní òfin àti àwọn Farisí wọ́n sì tẹjú mọ́ Jésù. À ń wo bẹ́ẹ̀ á ṣe ìwòsàn ijọ́ ìsinmi fún wọn fúlé rí nǹkan yé wọn fúlé fẹ̀sùn kàn. Àmọ́ Jésù mẹ́rò kàn wọ́n. Ó sọ fún ọkùnrin náà ìyẹ́ ọwọ́ ọ̀tún rẹ̀ rọ pé rí, dìde fẹ́ dúró àárín méjì iwájú gbogbo ènìyàn. Ọkùnrin náà sì dìde dúró. Jésù sì sọ fún gbogbo ènìyàn yóò ọbẹ̀ pé rí, mo ní ìbéèrè má béèrè ọ fún yín. Ijọ́ ìsinmi, ṣó yẹ pé rí fẹ́ ṣe dáadáa àbí fẹ́ ṣe ibi? Ṣó yẹ pé rí fẹ́ gbànìyàn là àbí fẹ́ fúlẹ̀ fó ṣègbè? Jésù sì wojú gbogbo wọn gbo. Èyí náà ó sọ fún ọkùnrin náà pé rí, na ọwọ́ rẹ. Ọkùnrin náà sì na ọwọ́ rẹ̀, ọwọ́ rẹ̀ sì rí ìwòsàn padà. Àmọ́ iná bí àwọn yẹn ń kọ́ àwọn òní òfin àti àwọn Farisí wọn gan. Wọ́n sì bẹ̀rẹ̀ sí sọ àárín wọn ipa ihun yẹn wọ́n lè ṣe fún Jésù.